Kilarigbo TV, ìkànnì amúlùdún àkọ́kọ́ tó ń gbé àṣà àti ìṣẹ̀lẹ̀ Yorùbá lárugẹ.
Àwa lára wa gbóná lọ́jọ́ ìyàwó ká má para wa dànù. Àwọn tọkọ wa dáa ká lè support ọkọ wa. Please tell everybody it's a beautiful story. That somebody even tell your enemy so that your enemy can change. Thank you very much all.
Excellency, ọkọ commissioner, ọkọ NGO, oya.
Orí mi, Your Excellency, the Governor of Lagos State, Your Excellency, the Governor of Kwara State, Uncle B! Ẹ ṣé mo dúpẹ́ sà. We have come a long way. This is one of those masterpieces that have come out from the stable of Uncle B. Yeah, seeing this movie for the first time, I was wowed. I didn't know that this woman did as much as she did. Ó burú, ó dẹ̀ mọ̀. Ẹ tó máa sọ fún ẹ lọ wá, èmi ní sọ fún ẹ. Thank you very much, ladies and gentlemen, for seeing this. But please, this movie is opening on the 4th of July to the public nationwide. So each one tell one. Ẹ bá wa polówó ẹ jọ̀ọ́. Uncle B láti pawó tó fi ya fíìmù yìí o. He spent 2.8 billion. Ojú bẹ́ẹ̀ lọ. Please, we love you. Thank you for coming to see the world premiere. And God bless you all.
Apayọ̀dà. Apayọ̀, come and talk.
Ṣé mi lọ pọ̀? Thank you so much. Your Excellency ma. Ṣé ìjà wa tún dé bí báyìí ni? Thank you so much. Thank you so much, everyone. Please, from the 4th of July, this movie will be in all cinemas across Nigeria. Please tell a friend to tell a friend to see Our Excellency and tell them it's a good film. That's for now. That is the best of Shola Sobowale. You agree with me, yes or no? Thank you so much. God bless you.
Cast and crew, I need to see your hand. All of you, just show me four photographers. If you back, you can. If you all actors this way, ọdún ẹni tó pa ọkọ commissioner kan fẹ́ gbà ọdún náà o ṣọ́ọ̀tì pa ni. Please, cast and crew, show me four, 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 four. July, July, July. Ẹni tí wọ́n ti mọ́lé.
Please, everybody come out for our Baba Baba o. July 4th, this movie will start showing in all cinemas. Come and see how a millionaire can actually dethrone one over jealous wife. I got the husband, and that's the main thing. Please come and watch the movie. Thank you and God bless.
All right, let's take a step back, then we take a bow. Are we ready? Are we ready? Take a step back, then we take a bow. Are you ready? After three. One, two. Are you ready? We found the phone on the floor. One, two, three. Take a bow. A round of applause for them, ladies and gentlemen. We found a We found a phone that uses two SIMs, Glo and Airtel. If it's your phone, come and collect it, please. Toyosi Adesoya. Thank you. Thank you. All right. Thank you.
My very articulate son. Ever Efabise.
Where is our mind?
No dey go outside, go outside.
Mike, Uncle Gbenga. Uncle Gbenga. Are you with Mike? Mike, you want to Mike, you don't want.
Ọmọ Bam Taylor.
Jigan.
Bam Taylor. Ẹ̀ka lè sà.
Jigan.
Fẹsẹ̀ wáyé.
Any mention?
You know you are above 66. Brendo Obagare. Brendo Obagare.
Ẹ kúrò lọ́nà o.
Ẹ̀yà, orúkọ mi ni Yẹmi Ayébọ̀ tí gbogbo èèyàn mọ̀ sí Yẹmi My Lover. A wà níbí wákàtí ọ̀wọ̀ yìí láti wá yayọ̀ pẹ̀lú ọ̀gá wa. Ayọ̀ pé wọ́n ń ṣe 60 ọdún tí wọ́n ti bẹ̀rẹ̀ eré orí ìtàgé. Ọ̀gá Bello jẹ́ ọ̀gá tẹ́ pé ó kóyàn mọ́ra, ó kó tọmọdé tàgbà mọ́ra. Láìsí ọ̀gá Bello tí wọ́n jẹ́ kan nínú gbòógì nínú àgbò òṣèré tí wọ́n lé foundation fúnlẹ̀ fún irú àwa yìí, tí wọ́n jà fitafita láti pé kí eré orí ìtàgé tàbí movie industry kó di ohun àpèwáwò fún gbogbo àwọn ọmọ káàárọ̀ ìjíire àti ìlú Nàìjíríà lápapọ̀. So inú wa dùn lọ́pọ̀lọpọ̀ láti wá bí lónìí láti wá bá ọ̀gá Bello yọ ayọ̀ pé wọ́n ṣe 60 ọdún tí wọ́n ti 60 ọdún tí wọ́n ti bẹ̀rẹ̀ eré orí ìtàgé. Kò ń ṣe wàsá o, ìrìnàjò tó pọ̀ lọ́pọ̀ àtẹ̀tí ìbí mi gbà yẹn gan. So ọ̀gá yìí ó jẹ́ ọ̀gá tẹ́ pé mi mọ bí mo ṣe tún lè put ọ̀gá Bello, ṣùgbọ́n mo kàn gbàládùra pé Ọlọ́run ọlọ́jọ́ ìní á bá mi dúró tì wọ́n o, àlàáfíà tó pé Ọlọ́run á bá mi jogún ẹ̀ fún wọn. Wọn wà ní kún rèwerèwe torí pé wọ́n sì kéré, wọ́n sì kéré o, wọ́n sì kéré o. Lágbára Ọlọ́run, bọ́n ṣe ṣe 60, wọ́n máa ṣe 70, yes, 70, wọ́n á tún ṣe 80, wọ́n á ṣe 90, wọ́n á tún ṣe 100 àti bẹ́ẹ̀ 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 lọ lágbára Ọlọ́run, nínú ọlá ńlá, nínú àlàáfíà. Gbogbo ń tọ́lọ́run ti ṣe fún wọn láyé, lágbára Ọlọ́run kò ní dòkú mọ́ ọ lọ́wọ́, kò dẹ̀ ní fi wọ́n lẹ̀ sáyé lọ lágbára Ọlọ́run. Wọn ò ní jẹ́ kòrò kẹ́yìn ayé wọn lágbára Ọlọ́run. Ọ̀gá Bello, Ọ̀gá wa dáadáa ni o, wọ́n ti ṣiṣẹ́ lẹ̀ fún wa o. Gbogbo ìlànà tán tán, gbogbo wàhálà wọn tí wọ́n ṣe lẹ̀ fún wa, onírú àwọn tá a dé bá tá a tún jẹ o. Ọlọ́ba mi wà pẹ̀lú wọn tọmọtọmọ. Ẹ ṣé gan God.
Ẹ̀yin tèmi nílé, ẹ̀yin ìyá mi, ẹ̀yin bàbá mi, ẹ̀yin ẹ̀gbọ́n mi, ẹ̀yin àbúrò mi, ẹ̀yin fans Bukky Smart all over the world, mo kí yín sílé, mo kí yín ní ìgbà tẹ́ bá wà sákòókò àkókò tẹ́ wà níbẹ̀ yẹn pé àánú Ọlọ́run á máa bá gbogbo agbélágbá Ọlọ́run. Actually, I'm so excited. Inú mi dùn gan tó pé kí ni a wà ní movie premiere, a tún wà ní 60 years on stage. Bàbá mi, mentor mi, bàbá tèmi máa fi ń yọgàn, bàbá ọmọ alálùbáríkà ní industry, bàbá ọmọ kárí ayé, bàbá tó fi ọmọ àtọmọ tó ń ṣe tẹ̀ tó fi wọ́n ṣọmọ, bàbá mi Ọ̀gá Bello mi tó pè lókọ̀sà Adébáyọ̀, Professor Adébáyọ̀ Salami. So we are celebrating his 6 years on stage and his movie premiere yẹn pè ní Her Excellency. Ẹ wò, tẹ́ ẹ bá sí ní IMAX cinema, tẹ́ ẹ sí IMAX cinema ní Lẹ́kì lẹ́ni 29 June 2025, ìròyìn ti di 1 million. Ẹ má yẹ kó já yín, ẹ jára yín tán wà láì. Ẹ ṣe wá rí ìyá tí daddy mi kọ sí mi, torí daddy mi máa ń pè wọ́n bàbá jẹ́ pé wọ́n gbọ́dọ̀ gbọ́ igbe ọmọ wọn máa tara wíjì ni. Bàbá lárúbáríkà ni, is a man to be reckoned with. He is a blessed person and is a role model. So I say alhamdulillah, I'm here today celebrating him, and I say thank you to everybody that is around. And please come o, fún July 4, a máa bẹ̀rẹ̀ sí ní show ẹ̀ gbogbo cinema all around the world, all around Nigeria precisely. Her Excellency ló kọ movie to daddy premiere. We hope to see you guys from July 4th, 2025. It's going to be on the cinema. Thank you and God bless.
Mo kí gbogbo aráalé. Orúkọ mi ni Ìṣọ̀lá Saheed Ayédùn, tí mo jẹ́ aláṣẹ àti olùdarí iléeṣẹ́ Isola Films Limited. Ọ̀gá Bello, living legend ni wọ́n. A ti ń bá wọn dì láti over 40 years now láti jọ ń ṣiṣẹ́ bọ̀, tó dẹ̀ jẹ́ sí pé wọ́n jẹ́ ọ̀gá fún wa. So inú mi dùn lẹ́ni pé èmi náà l'opportunity láti wà láyé láti lè wá celebrate 60 years wọn nídìí iṣẹ́ yìí. Is a kudos to him. Is our ọ̀gá, is our father. So I am very happy today wípé yes, Ọlọ́run fún mi l'opportunity láti wà níbí lẹ́ni láti wá celebrate Ọ̀gá Bello for 6 decades. It is not an easy thing. Kudos to him. Alhamdulillahi rabbil alamin. Mo bá wọn dúpẹ́ fọlọ́run. Ó pọ̀ tí n bá ní kí n máa kà, ilẹ̀ àmọ́ ilẹ̀ aṣú, but just only one níbi agbégẹdú tán ti ṣe bàbá bàbá àgbàlagbà tó ń ṣèkà. So it was a different character about Ọ̀gá Bello tí mo dẹ̀ fi pé then àwọn èèyàn love ẹ̀, wọ́n dẹ̀ ṣe ń love wọn dì tí wọ́n dẹ̀ máa love wọn títí ní inshallah bi kudratillah. My wishes for him ni wípé lẹ́ni tí wọ́n celebrate 60 years of exchange, automatically ọjọ́ orí wọn náà ó ń lọ síwájú. So bí Ọlọ́run dẹ̀ ṣe kẹ́ wọn lẹ́ni, kí Ọlọ́run kó máa kẹ́ wọn, kó máa kẹ́ wọn, kó máa kẹ́ wọn, kó túbọ̀ dàgbà, kó túbọ̀ dògbó nídìí iṣẹ́ yìí.
Yes o, ẹ̀yin tèmi nílé, mo kí yín dáadáa. Orúkọ tèmi nìyáàfin Àtinúkẹ́, tí gbogbo èèyàn mọ̀ sí Màmá Olóyè Tuntun, yèyé obìnrin òjòwú Akilẹ̀ Ìjẹ̀bú. Inú mi dùn sí ìfẹ́ sí i lénìí torí pé mo wà ń bẹ̀ dẹ̀. Mo bá Ọ̀gá Bello, mo bá wọn dúpẹ́. Ọmọ tó ṣẹ́gun sí òun náà ló ń jẹ́ fún 60 years, kéèyàn dẹ̀ sì máa exist. Òótọ́ ọdún ló gbẹ̀yàn débẹ̀ o, òótọ́ ni o. Torí ẹ̀, mo kí Ọ̀gá Bello dáadáa, mo dẹ̀ kí àwọn ọmọ náà wípé wọ́n kú iṣẹ́, wọ́n kú iṣẹ́ takuntakun. Ọ̀gá Bello jẹ́ ọ̀kan tó pé wọ́n kó yàn mọ́ra, wọ́n dẹ̀ bá yàn ṣe. So inú mi dùn fún wọn lẹ́ni. Kọ́lọ́n jẹ́ kémi náà kí n dàgbà òkè pẹ̀lú mi, pẹ̀lú àwọn ọmọ mi, pẹ̀lú ìdílé mi. Kọ́lọ́n jẹ́ káwọn náà máa tẹ̀síwájú nínú ògo. Thank you very much.
Kílárígbọ́ TV, ìkànnì amúlùdún àkọ́kọ́ tó ń gbé àṣà àti ìṣẹ̀lẹ̀ Yorùbá lárugẹ.